If you're watching Koiki Media, bringing the world closer to your doorsteps. Igboho Oòṣà arrives Ibadan for a courtesy visit to the Oba Olubadan of Ile Ibadan, as he has been granted no more wanted. The lifted ban has successfully been removed. I want you to share this broadcast as you are watching. Koiki Media, bringing the world closer to your doorsteps. Today is the 25th of January 2026. 26th of January, 25th of January 2026. The wanted ban had been lifted and Chief is here on an honorable visit. The ban had been lifted, an honorable visit to the Oba Olubadan of Ile Ibadan. Once again, Koiki Media bringing world closer to your doorsteps. Massive crowd awaited him here. Can you hashtag Igboho is back? No more wanted. I want you to hashtag Igboho is back. No more wanted. And as you're dropping a comment, I want you to say a word of appreciation to the kings of Ibadan, of Nigeria, to the Olubadan of Ile Ibadan, to the Ooni of Ife. Koiki Media, bringing the world closer to your doorsteps. Today is the 25th of January 2026. And it's successful, the ban has been lifted. Then is an honorable welcome. It's an honorable welcome. The massive crowd, we await the second coming. The coming, the honorable coming of Chief Dr. Sunday Adeyemo Igboho Oòṣà. The crowd is massive here. Thousands of people are here to witness his arrival. As you can see, Dr. Sunday Igboho, happy to see the people. A big thanks to the President of the Federal Republic of Nigeria. Bàbá wa Tinubu, ẹ ṣé gan ni o. Bàbá wa Ọba Olúbàdàn, ẹ ṣé gan ni o. Ọọ̀ni of Ifẹ̀ pẹ̀lú gbogbo àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. À ń fi àsìkò yìí. À ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín. I hope the sound is clear. I hope the visuals are clear. Once again, Koiki Media bringing the world closer to your doorstep. I want you to share this broadcast and give it an hashtag. No more wanted for Igboho. The wanted ban had been lifted by the federal government. Sunday Igboho is back. Ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn is back. Ẹkùn ọkọ̀ Fúlàní is back. A big thanks to the president, to àwọn lọ́balọ́ba for making this possible. I want you to like, comment and drop, share.
Ẹ má gbé bẹ́ẹ̀, ẹ má kámẹ́rà bẹ́ẹ̀. Ẹ ẹ ẹ ẹ má gbé bẹ́ẹ̀, ẹ má gbé bẹ́ẹ̀.
Ẹ má kámẹ́rà ẹ̀.
Ẹ má kámẹ́rà bẹ́ẹ̀. Bá mi. Ẹ má kámẹ́rà bẹ́ẹ̀. Bàbá wà láwọn. Ẹ má. Bàbá Èkìtì. Koiki Media bringing the world closer to your doorsteps. Today is the 25th of January 2026. Ẹ ṣé tẹ̀ ń bá wa ká lọ. I want you to like, comment, and share this broadcast. I want you to also remember to support Koiki Media. Many independent media depends on your support. As you know, the work is going to be much now.
Ẹ jọ̀ọ́ sá, Koiki Media. Mami, ẹ jọ̀ọ́, Koiki Media, ẹ jọ̀ọ́.
Alhamdulillahi.
Ó tiẹ̀ kúrò ń bẹ̀ yẹn.
Gbogbo àwọn ọmọ yẹn ní ìjókòó yìí.
Ẹ̀sọ́ yẹ ẹ̀sọ́ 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 ẹ̀jẹ̀ bí ayé. Ẹ̀jẹ̀ kó ráyè rí spíkà yẹn.
Bàbá ní a fẹ́ dúpẹ́ fún Ọlọ́run ni.
Ó yẹ kí ayẹyẹ ọpẹ́ dídá fọ́lọ́run.
Ó yẹ kí àyè dídá ọpẹ́ fún Ọlọ́run.
Ó yẹ kó yàtọ̀ sí ìdúpẹ́ níwájú ẹ̀dá.
Ó yẹ kó yàtọ̀ sí ìdúpẹ́ níwájú ẹ̀dá. Àyè ìdúpẹ́ níwájú Ọlọ́run ó yẹ kó yàtọ̀ sí ìdúpẹ́ níwájú ẹ̀dá.
Ẹ jókòó dáadáa, bàbá mi.
Bàbá mi, bàbá ní ẹ jókòó dáadáa.
Ẹ gbà wá láyè láti jókòó dáadáa. Èyí tí a torí ẹ̀ jókòó níbí báyìí.
Èyí tí a torí ẹ̀ jókòó láàyè yìí tó gbé kálukú wa jẹ́.
Kámẹ́rámà náà máa kúrò bẹ́ẹ̀ ní á.
Gẹ́gẹ́ bí wọ́n wà nìyẹn, débẹ̀ yẹn kò débi.
Lórí oore tí Ọlọ́run ṣe fún gbogbo àwa.
Ṣé wọ́n gbọ́ gbogbo tí wọ́n, ṣé wọ́n gbọ́ tó ń sọ ni?
Lẹ́yìn oore tí Ọlọ́run ṣe fún gbogbo àwọn tá à ń jẹ́ ọmọ Yorùbá lápapọ̀.
Lọ́dọ̀ Alhaji wa Olóyè Sunday Igboho.
Lọ́dọ̀ bàbá wa àgbà olóyè wa Sunday Ìgbòho.
Ṣé ọyẹ fún wa ní ìṣẹ́jú 5 ká
Ó yẹ ká lè tara bàbá ká lè fún wa láàrin ìṣẹ́jú díẹ̀ ká fẹsẹ̀ wọ́n lọ́n kó ṣe.
Ẹ jẹ́ kí
Authority.
Ẹ jẹ́ kí farabalẹ̀ yẹn kó wà díẹ̀ báyìí.
Ẹ dẹ́kun, ẹ jẹ́ kí ìfarabalẹ̀ kó wà díẹ̀. Orí live la wà, dẹ́kun torí tọ́lọ́, má jẹ́ kí live gbé ẹgbẹ́ òtí fẹ́.
Ìsọgbọ́n wípé sílẹ̀ má ṣẹlẹ̀.
Kò sọ́gbọ́n kírú eléyìí má ṣẹlẹ̀.
Torí tọ́lọ̀ ń ṣe fún wa yìí, gbogbo wa náà la mọ̀ pé oore wa ni.
Nítorí ìtọ́lọ̀ ṣe fún wa yìí náà, gbogbo wa náà la mọ̀ wípé oore ni. Oore wa ni.
Bá a ti pariwo pé tọ́lọ̀ ń ṣe tó dùn wá rè.
Bá a ti ń pariwo náà, ó níjọ́ tọ́lọ̀ ṣe tó dùn wá rè.
Bọ́dẹ̀ ṣe tó dùn wá náà la bá pariwo náà.
Tọ́lọ̀ bá wá ṣe tó dùn wá, pé tó dùn mọ́ wa bó ti ṣe yìí náà tá a bá ń pariwo kò sí èèwọ̀ ńbẹ̀.
Pẹ̀lú wọn fi ń sọ tù ẹ̀.
Tú ẹ̀ sí ni wọ́n fi ń sọ tu ẹ̀.
Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ kàn fún wa ní ìṣẹ́jú mélòó ká kàn fi dákẹ́ fọ́ lọ́hùn.
Kẹjọ ká fún wa ní ìṣẹ́jú mélòó ká fi dúpẹ́ fọ́lọ́run.
Ẹ mọ̀ pé Olúwa ò ní kí á dákẹ́ ìṣẹ́jú 5 nítorí olóyè Sunday Igboho.
Tí Olúwa kọ̀máǹdì wa ká dákẹ́ ìṣẹ́jú 5 lórí bàbá àgbà Sunday Igboho. Tá a bá wò yẹn náà, ó yẹ ká lè dákẹ́ fọ́lọ́run tí ò ṣẹlẹ̀ fún wa.
Ó ti pé kò sí kankan tá a máa ṣe tọ́lọ̀ máa ṣe bẹ́ẹ̀. Kò sí tá a ṣe.
Pé kò sí tá a ṣe tó bá yẹ pé ẹjọ́ bẹ́ẹ̀ lọ́lọ́ bá dá wa.
Ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Tólúwa bá ṣe bẹ́ẹ̀, kí la fẹ́ ṣe?
Tólúwa bá ṣe bẹ́ẹ̀, kí la ṣe?
Ọ̀rọ̀ méjì ni màá sọ. Ọ̀rọ̀ àkọ́kọ́, ẹ̀kọ́ ti gbọ́ báyìí. Ọ̀rọ̀ àkọ́kọ́ ni kò dùn mọ́ mi bí a ṣe ń forú mú wọn mọ́ àwọn náà ọmọ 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 ọmọ.
Wọ́n ní ò sí wàhálà. Bàbá olóyè ní kò sí problem.
Gbogbo ń tá a bá pàdé lójú ọ̀nà pípa fẹ́ ṣe ẹ̀wù tí Olúwa ní kẹ́ gbé wọ̀ ìwọ̀. Ẹ̀wù tẹ́ gbé wọ̀ yìí. Ẹ̀wù ẹni tí ó ń ṣiṣẹ́ fún ẹ̀wọ̀n ẹ̀dá tí ó kì í ṣe fara ẹnìkan lẹ́wọ̀.
Ẹ̀wù tẹ́ wọ̀.
Wàá sẹ́ni tó wọrú ẹ̀wù yẹn rí tí ò ní pàdé irú tẹ́ pàdé.
Sọgbọ́n tó fẹ́ ta.
Tó bá ti jẹ́ pé ẹ̀wù pé mo fẹ́ káwọn èèyàn máa ṣàǹfààní látara mi ni mo bá wọ̀.
Bàbá, Media One. Ẹ̀ ń cover.
Dandan ni ká pàdé tẹ́ pàdé o. Tí ẹ bá wá ètò bá pàdé irú tẹ́ pàdé yẹn, ẹ̀kọ́ méjì ni wọ́n fẹ́ kókó bẹ̀.
Ẹ̀kọ́ méjì.
Níbi tó bá bá pàdé wọn. Ẹ̀kọ́ tàkọ́kọ́ tó ní tọmọdé bá ṣubú wọn ni yóò wò wájú. Wọ́n tágbàlagbà bá ṣubú òun wò ẹ̀yìn wò.
Hayyakumullah.
Bẹ́ẹ̀ tó wáyé
Koiki Media bringing the world closer to your doorsteps, today being the 25th of January 2026. Koiki Media broadcasting live from Sunday Igboho's residence.
Àkọ́kọ́ ẹ̀wù, àkọ́kọ́ ẹ̀kọ́ mi nù o. Ẹ máa wo wájú báyìí kẹ́ ẹ tó máa wẹ̀. Olúwa fi ẹjọ́ ẹjọ́.
ولست على حالي تسر وإنني.
Olúwa fẹ́ kẹ́ dá àwọn èèyàn mọ̀ sí i ní inú ẹni tó dọ́lọ̀ mọ̀lẹ́wà.
Má jà kọ́ra wa.
Ẹ mọ̀ pé gbogbo àwọn tá a fẹ́ràn yín kémi tó àpàdé ní flight kan mú mi bọ̀ láti Amẹ́ríkà, àwọn bá flight kan bọ̀. Àjọ wa ní stop, ẹlẹ́kùn ẹjọ́ ẹjọ́. Mo wá sáré lọ bá wọn, kò sì sínú àṣà mi kí n máa léyàn mú.
Nígbà tí Ọlọ́run ní kíkiri ẹ máa tutù díẹ̀díẹ̀ àti ìkan lára àwọn ọmọ wọn kan. Mo ní wọ́n á dì mí mọ́ àwọn ya fọ́tò mẹ́. Wọ́n á sẹ̀dẹ̀ sí àjọ àlùkò pé pàdé pẹ̀lú Aláàjì nìsín.
Àjọ Alukman.
Tí Olúwa bá ṣe ayé èèyàn bó ṣe ṣe ayé yìí tó ṣe ní ńlá bó ti ní kó tóbi tó báyìí. Àwọn ewu kan bẹ tẹ́yà bá pàdé ẹ̀yẹ́ máa bá lọ ni o.
Allahu Akbar. Àwọn ewu kan bẹ tó ẹgbẹ́ tí ẹ bá bá a pàdé tó ní wọ́n bá sa ayé yẹn wọ́n ti sa ayé yìí o. Tí ẹ bá bá lọ àwọn ewu bẹ́ẹ̀ pàdé, wọ́n máa bá a lọ ni o.
Tí èèyàn bá wá bá ewu yẹn lọ, Aláàjì, okùn kankan tọ́lọ̀ ń fẹ́ kéèyàn tún ní téèyàn gbọ́dọ̀ dì mẹ́rù ni.
Yà sàtà. Téèyàn bá bá lọ, bẹ́ẹ̀ sí bá lọ yìí.
Ẹ dìdìrì ló máa sọ pé kì í ṣọkùnrin lójókòó yìí.
Dídìrì.
Gbọ́gbọ́gbọ́ tí ẹ wí báyìí tẹ́ tí ẹjọ́ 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 tí ẹjọ́ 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 Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ̀yẹ ṣe máa gbọ́ mi báyìí, ẹ̀ ń tẹ́ ìjòkó tó lè báyìí.
Dákun. Dídìrì.
Tí olóyè Sunday Igboho bá jẹ́ ọkùnrin, tó olóyè Sunday Igboho bá jẹ́ ọkùnrin,
Olóyè Sunday Igboho tí wọ́n bá jẹ́ ọkùnrin.
Kò sí ọkùnrin mọ́ nílẹ̀ Yorùbá nìyẹn.
Kò sí ọkùnrin mọ́ nílẹ̀ Yorùbá. Gbọ́gbọ́gbọ́gbọ́ tí wọ́n bá ní ta ló wí sọ wípé yàtọ̀ tó ló wí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ tí wọ́n jọkùnrin yẹn.
Ọkùnrin tó yìí.
Ẹjọ́ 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 ẹjọ́.
Ẹ dákun.
الله راضي وصابر على كل ما الله راضي وصابر.
Ẹyin adìyẹ, bàbá olóyè Sunday Igboho, ẹyin adìyẹ kò lọ́ta kan kọjá àpáta.
Yàtọ̀ Kò lọ́ta kan kọjá àpáta.
Bàbá mi.
Ẹyin adìyẹ.
Adìyẹ.
Ẹyin adìyẹ kò lọ́ta kan kọjá àpáta.
Olóyè Sunday Igboho, ọkùnrin Ọlọ́run.
Ẹ jẹ́ kí sáìdá wọlé.
Bàtọ́lùm mínà àbùtálì, akin nínú àwọn akin.
Akin nínú àwọn akin ni.
Tí olóyè Sunday Igboho bá jẹ́ ọkùnrin.
Tí olóyè Sunday Igboho bá jẹ́ ọkùnrin bí wọ́n ti jẹ́kùnrin yìí.
Bẹ́ẹ̀ ti jọ́kùnrin yìí.
Bẹ́ẹ̀ ti jẹ́kùnrin yìí.
Kò sọ́kùnrin máa kọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ ni wípé ìtẹ́
As you are watching, I want you to like, share, and drop a comment. Also follow. Don't forget to support Koiki Media. We need your support.
Ẹni tó sọ yín dọkùnrin yẹn, òun ló yọ yín níjọ́ tẹ wúdé. Ẹjọ́ ẹjọ́ ẹjọ́. Olúwa fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo wa bá ṣe pọ̀ tó yìí, a lè dá ìnira kan fi kàn yín, a sì lè dá àǹfààní kan ṣe fún yín. Ẹni tó dá àǹfààní tó fẹ́ ṣe fún yín, tó nìnira tó mú wá, òun náà ló ń fi hàn yín pé síbẹ̀síbẹ̀ mo ṣì wà pẹ̀lú èmi ni mo kó fún ẹ, èmi ni mo kó fún ẹ. Olúwa ní gbogbo tó wà láyé yìí tí mo bá kó fẹ́ dà kan, ó ní kò dín nǹkan kan kò nínú ọlá ìmí Ọlọ́run. Ẹgbọ́ ọ̀rọ̀ àkọ́kọ́, ẹjọ́ ọ̀rọ̀ mi sí yín àkọ́kọ́ yín lẹ́lẹ́ yìí. Èyí tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ wà láti wà Lukman àtọ́gbẹ́ yín yókù. Àbúrò mi, Muhammad Jamiu. Ẹ máa bá mi rán olóyè létí tí mo fẹ́ sọ yìí, ọ̀jọ̀gbọ́n kan ló pàdé irú wọn. Ó wá ní máa rántí kinní yìí ó ní gbogbo ọgbà. Wọ́n ní kíni kinní náà. Ó ní kúrò sínà. Ìwọ́n sábà máa ṣe dáadáa tiẹ̀. Wá ìlànà tẹ́lẹ̀ kọ́ ọmọ wùsínà. Kódà kó o má pàdé dáadáa lọ́dọ̀ àwọn tó ń ṣe dáadáa.
Má ṣe tiẹ̀ lọ. Ẹlẹ́kọ̀ọ́ ló wí bẹ́ẹ̀.
Ó ní ṣùgbọ́n n tó fi máa ṣe dáadáa tiẹ̀ ni pé ó ní lẹ́yìn ìsàlẹ̀ àjìlíhìm kì í ṣe nítorí tí wọn ló ṣe ń ṣe máa sì fi wọ́n lẹ̀.
Dáadáa tó ń ṣe òun kì í ṣe torí wọn ló ṣe ń ṣe.
Ó ní ó ní lè anàlá yuhibbul muhsinina. Ìwọ máa ṣe dáadáa nítorí pé ọba wa fẹ́ràn ẹni tó ń ṣe dáadáa.
Òfin ni wò sí wọn.
Ẹ wo bí báyìí, bí Olúwa ṣe kó àwọn èèyàn bí wọ́n ṣe pọ̀ tó kó wá jẹ́ pé ìlọ́lọ́run lò. Wọ́n á kó àwọn rìjáàlù sí lábẹ́ tó báyìí.
Àwọn òye yẹn.
Àwọn afá tẹ̀lé yín gan, àìmọye ẹni tó ń tẹ̀lé yín tẹ́ mọ̀. Àwọn Kírísítẹ́nì tẹ̀lé yín gan. Àwọn bàbá nílẹ̀ Yorùbá.
Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá náà.
Àwọn náà
Àwọn náà dúró tán.
Ẹ gbàgbé ẹ gbogbo ẹjọ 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 ní tí mo fẹ́ sọ ọ̀rọ̀ mi kejì, gbogbo àwọn ìgbà ká lè yọ̀ǹda wọn. Kí ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì wọn náà, ìlú kan bẹ, bàbá kan bẹ ń bẹ, ẹran ló ń tà, Aláàjì Sunday Igboho, olóyè Sunday Igboho, ìlú kan bẹ, bàbá kan bẹ ń bẹ, ẹran ó ń ta ẹran.
Ó ta ẹran.
Bàbá kan bẹ ń bẹ, ìkan ṣe télọ̀, èyí tó ń ṣe télọ̀ yẹn, òun wá jẹ́ àgbàlagbà, òun nìkan ló ń dá télọ̀ yẹn ṣe láàrin ìlú. Mo fẹ́ kẹ́ ẹ di ọ̀rọ̀ yín mú, gbogbo ẹ̀yin tá ẹ dúró síbí báyìí.
Èyí tó ń ta ẹran yẹn tó bá ti jọ Sátidé, ẹran tí ó bá máa fáwọn èèyàn nínú ìlú kì í gbowó lọ́wọ́ wọn. Àwọn èèyàn wá lọ bá àwọn èèyàn lọ bá èyí tó ń ṣe télọ̀. Wọ́n ní wọn náà ní ìjọkan tó máa fi ránṣọ ọ̀fẹ́. Wọ́n lọ àwọn èèyàn gbàgbé ẹlòmíì ò lórí ẹ̀. Ẹlòmíì ò dó lórí ẹ̀ mọ̀. Òun ò dá wọn lóhùn. Àwọn èèyàn wá dìde ọ̀tẹ̀ mọ́ wọn wá gbàjọ fún wọn.
I want you to like, share, comment.
Ó ń tẹran wọn wá ń kó lọ ọdún ẹ̀ rẹpẹtẹ. Èyí tí wọn gbàjọ fún mọ́ yìí, bàbá iṣẹ́ ààrẹ kò rẹni wá wò ló bá jáde láyé. Nígbà tí ó di Sátidé, ó jáde láyé ọjọ́ Jímọ̀ tó Sátidé gbọ́ ẹ wá pé lọ ilé ẹlẹ́ran tó fẹ́ lọ gbẹran ọ̀fẹ́. Wọn wá bẹ̀rẹ̀ mbẹ̀. Wọ́n ní kí ló dé? Ó lóun kọ́ lòun fún yín lẹ́ràn. Bàbá tó ń ṣe télọ̀ tó kú yẹn ló ń fún un lọ́wọ́ tó ń fi fún yín lẹ́ràn.
Ẹlòmíì ò dá olóore rẹ̀ mọ̀.
Ẹlòmíì ò dó lórí ẹ̀ mọ̀. Ó ní bàbá yẹn ló ń fóun lówó tó fi ń kó ẹran fún yín. Ẹ má jẹ́ àpò níbi olóore wa gbogbo ń ta bá ẹ dákun ihò gbangba yìí nìkan kọ́ la fi dúró tì wọ́n. Kò sẹ́ni tó tóbi tí ò nídìí tó ń fẹ́ lọ́dọ̀ ẹni tó kéré.
Yàrá ló wí bẹ́ẹ̀ tó gbọ́ bẹ́ẹ̀. Kò sẹ́ni tó tóbi tí ò ní ní ìdí ẹni tó kéré.
Níbi orí ẹ̀.
Níbi orí rẹ̀ kò sóńtàn tó tóbi tí ò ní ìdí ẹni tó kéré.
Tẹ bá dákun bẹ́ẹ̀ ṣe ń pariwo ní gbangba yìí, tẹ bá dìde lóru náà tẹ bá tó ń sọ bẹ́ẹ̀. Ó rọrùn kí àdáwò fẹ́ dé kó má tiẹ̀ yọ̀dọ̀ wọn.
Lórí ẹni tó sọ fún ọgbà tiẹ̀.
Ẹnìyẹn ti dúrọ̀pù ayé tiẹ̀ fún gbogbo wa. Wọ́n á kú báwo ni kì í ṣe pé àkànfẹ́ máa jẹ lára ẹ̀ tá à ní ní tá máa fi dá padà.
Ya Fatah. Ya Fatah.
Àwọn èèyàn wọ́n ní igi tó tọ́ kì í pẹ́nu gbó, ṣé bàbá àjọ̀nú kì í gé èèyàn lóge. Gbogbo àwọn tá a wà níbi ìbà yìí, ẹ jẹ́ ó máa ríǹgì létí wa. Tá a bá dájú lóru, ẹ fàdúrà ránṣẹ́ sí wọn. Gbogbo ń tẹ́ ẹ máa ní yẹn, ẹ gbàgbé ẹ̀, ẹni tó lé ní kó máa fọhùn àbí kó máa fọhùn mọ́ lọ́lọ́run. Olúwa ni mo fààyè gba gbogbo èèyàn tó bá fẹ́ tóbi kó tóbi tán. Ṣùgbọ́n ẹ ṣáà fi títóbi yín sábẹ́ tèmi tọ́lọ́run nìkan ṣo ni.
أفادني يا والدي الكبور والحسد.
Ìgbà pé Ọlọ́run lọ́lọ́run, ẹni tọ́lọ́run ṣe báyìí fún ó kéré láyé kéèyàn pàdé irú tẹ pàdé yẹn. Ó ogun dìdì lẹ́lòmíì ológun ojúkú ogun ìdílé. Ogun ìdílé kọ́ ilé gbogbo ayé lélẹ́ ìtẹ́ pàdé. Gbogbo ayé. Ẹkùn tí kìí jẹ́ràn kàsè.
من العلوم
Ṣé ẹ rí bá a ṣe pọ̀ tó yìí, àdúrà ló kù tá a ṣe fún ọ.
Bóyá máa ti wá pọ̀ tó yìí, àdúrà ló wá sùn láti fún wọn. A ti bá wọn dúpẹ́.
Bàbá mi, ẹ máa wo wájú dáadáa kẹ́lẹ́ máa wẹ̀ yìí.
Kó lè wá sínú. Bàbá ní ká tó ṣàdúrà yìí, ẹ jẹ́ ẹ̀rọ wà nínú yìí.
Sún sẹ́yìn.
Ẹnu rẹ̀.
Ẹni kí n kọ́ bá gbé fóònù.
Ẹ dákun, wọ́n ní bàbá àgbà olóyè Sunday Igboho, wọ́n ní Mọ̀lánà Yá Sàtàrù sọ̀rọ̀ kan ní ìsìn.
Wọ́n ní gbogbo èèyàn kọ́ lọ́lọ́run sí.
Wọ́n ní gbogbo èèyàn kọ́ lọ́lọ́run ṣe bẹ́ẹ̀ sí.
Orí ọ̀fẹ́ Ọlọ́run mo rí gbà.
Bàbá ní orí ọ̀fẹ́ Ọlọ́run làwọn rí gbà. Wọ́n làwọn mọ̀ bẹ́ẹ̀.
Gbogbo ìgbésí ayé mi, Ọlọ́run ló yẹ ká máa dúpẹ́ fún. Irú ìwé tó ṣẹlẹ̀ lénìí sí, tí inú mi ń dùn, tí inú ẹbí mi dùn, àbí ẹnìkan lọ́lọ́run lò. Ẹni tọ́lọ́run lò. Èmi ò mọ̀ pé irú oore báyìí yóò padà ṣẹlẹ̀ sí mi lọ́jọ́ iwájú.
Ó lè fọwọ́ ìwá.
Kémi ò tó mọ̀ tán. Mo ti tẹ̀lé bàbá mi Rasheed Adéwọlá mi tó fún mi. Bàbá tí ẹ wá ń wò yẹn kò ní sọ nǹkan kọ́ mọ̀ sí.
Aládùn. Bàbá rà sí ìdààmú ọ̀la kábíyèsí Olúbàdàn.
Kábíyèsí.
Aládùn. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ṣẹ̀dá láyé.
Dákun, ẹ má rọ wá lulẹ̀ o.
Èmi ń tẹ̀lé bàbá gẹ́gẹ́ bí security. Èmi ò mọ̀ pé mò ń pa ohun tí ewu tí ó padà gbà lórí mi ọjọ́ iwájú ni mò ń pa á mọ́ lọ́dọ̀ rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah.
Bàbá wa Muhammadu Buhari, former president, Ọlọ́run foríjì
Àmín.
àti bàbá wa Màlàmí, àwọn náà ní kọ́ lọ pa mí níjọ́ kìíní àná.
Àdìsá.
Èmi wá ọ̀kẹ́gbẹ́ bàbá, wọ́n ní kọ́ lọ pa mí níjọ́ kìíní àná. Ṣùgbọ́n tó Ọlọ́run ọba tó ní déédéé lọ́dọ̀. Tọ́lọ́run bá fọwọ́ kẹ́ bàbá mi Àjàní Bello.
Àmín.
Bàbá dáadáa. Bàbá wa sọ̀rọ̀ kí nígbà tó ṣẹlẹ̀ tán. Wá pé bàbá. Abẹ́wà bàbá ní mo sọ fún mi mo tó mọ tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kọ́ ọmọ kíní kan Sunday. Pé Ọlọ́run ló ní ọ. Kì í ṣe oògùn tó ní. Ọlọ́run fẹ́ jẹ́ kó mọ̀ pé òun lọ́lọ́run ayé ẹ̀.
La ilaha illallah.
Tí o bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀,
Allah.
ó ní mọ Ọlọ́run mọ́. Wàá mọ̀ rò pé oògùn tó ní òun ló tó. First wife mi, ìyáálé ìyàwó mi kejì. Ó nígbà tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí nǹkan yẹn ń lọ bẹ́ẹ̀. Torí ó ń pariwo bí nọ́ọ̀sì ìyá mi sùn. Ìyàwó mi wá ní tó ń bá jí lóru. Òun àmọ́ bẹ́lọ̀ pé Ọlọ́run ṣé kìíní yọ̀ lágbára báyìí. Ti ń lágbára jù. Tí ò bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n wá ká mi mọ́lé ńjọ́ yẹn, kọ́lọ́run ọba tó ní mí, kó lẹ̀mí mi lọ́dọ̀, kó yọ mí. Màá mọ̀ rò pé agbára àyàn náà lọ́pọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá mi Àjàní. Ẹ̀yà fà, kìí ṣèmi nìkan lẹ́bàá dúpẹ́ fọlọ́run. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ní mí.
Alhamdulillah.
Ọba tó pa mí mọ́ ní ọjọ́ ìní. Tó mọ tí ó ṣẹlẹ̀ lọ́la ní dáadáa lórí wa. Ẹ bá dúpẹ́ fún bàbá wa President Tinubu. Orí ọ̀fẹ́ tí mo rí gbà lénìí. Ó tiẹ̀ jẹ́ pé bàbá mi Ládọjà lọ bá. Tí ó bá jẹ́ Yorùbá, ó lè mọ́ gbà. Tó bá jẹ́ Fúlàní ni, tó bá jẹ́ lédè míì, ó lè mọ́ gbà sí bàbá lẹ́nu. Ìgbà tí Buhari ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bàbá mi lọ bá ọgbà. Bàbá Ládọjà, bàbá mi tí ìjọba ń gbà náà, ó gbé gbèsè ọlọ́ba gbé èèyàn. Ọgbà sílẹ̀ nu, torí pé àwọn náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Orí ọ̀fẹ́ tí mo ní lè ní sí ni pé Yorùbá lẹni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn Yorùbá wá ní ẹ̀yin bàbá wá ní ọmọ ẹni òní sè ní bèbè. Bàbá yìí wò pé kò sí ẹ̀ṣẹ̀ tí Sunday lè ṣẹ̀ mí. Wọ́n bàbá rẹ̀ ní Ládọjà. Ó sì wàá bẹ̀ mí. Ó ti ẹ̀ bú mi. Ó rú àti ọ̀dà ọmọ mi náà sì ni. Àti pé gan kò bú mi. Ìjà tó sì ń jà ìjà gbogbo ọmọ Yorùbá ni. Bàbá mi wá ní bọ́bá gba ìdọ̀bálẹ̀ bàbá mi Olúbàdàn ní bọ́bá gba ìdọ̀bálẹ̀ bóun ṣe wáyé gbogbo tó ń bá wa tẹ́ ẹ̀ bá fún un ẹ yọ̀ǹda Sunday fún un.
Ẹkún ayọ̀.
Bá mi ṣàdúrà fún bàbá Bọ́lá Tinubu pé ó tiẹ̀ gbọ́rọ̀ sí ọba ṣàdúrà fún ààrẹ orílẹ̀-èdè wa pé ó tiẹ̀ gbọ́rọ̀ sí bàbá lẹ́nu.
Ọ̀ṣà.
Ẹ wá bá mi ṣàdúrà fún gbogbo ọba lẹ́yìn Yorùbá. Bẹ̀rẹ̀ látòkè bàbá wa ọ̀nà bàbá Olúgbọ́n kẹ́ wọ́n bá fi ọba lé bàbá mi sẹ́nitọ́ His Excellency alága gbogbo ọlọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ pátá. Tí ẹni tó tẹ́ lọ́rùn àtẹni tí ò tẹ́ lọ́rùn Ládọjà lọ́lọ́run fún ní alága lọ́balọ́ba. Ọlọ́run ọ̀sẹ̀sẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀ fún Ládọjà. Kò sógun tó kojú sójú Ládọjà rí tí òwò lulẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó lọ́n bá dẹ̀ ti ní yóò di ọba. Kò sọ́gbọ́n tẹ́ fẹ́ dá. Bí bàbá mi ò jolúbàdàn, bí bàbá Tinubu ṣe débẹ̀ náà yọ lọ gbà mí lẹ̀.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
Torí èèyàn rẹ̀ ni. Níjọ́ tí wọ́n ti mú mi lẹ́ ń kótó nu bàbá mi ní fọkànrẹ́ balẹ̀.
Ìmọ̀ ọ̀ràn ọmọ sí ẹkọ ọmọ fún olówó oúnjẹ, èmi ni bàbá rẹ̀ Ládọjà. Ó sì sìn mí gẹ́gẹ́ bí ọmọ. Abbas tí ń wà wọn ni bàbá mọ wọn kọ́ lọ fún mi lówó nù sẹ́. Bàbá wa ní ìpamọ́ lọ́wọ́ o. Torí pé tí wọ́n bá gbé ọ wá sí Nàìjíríà, Buhari ọ̀pá ọ̀nà. Ó ní èmi wá ti bá gbogbo àwọn àgbààgbà Yorùbá sọ̀rọ̀. Kọ́lọ̀ ń fọ̀rùn kẹ́ bàbá wa, bàbá tó wà lẹ́kọ̀ọ́ yìí, bàbá mi olórí Afẹ́nifẹ́re, bàbá Ayọ̀ Adébánjọ, bàbá gbìyànjú gan. Bàbá mi Ládọjà ní mo ti lọ bá gbogbo yẹn káàkiri, mo ti pé gbogbo àwọn bàbá wọlé sójà kí wọ́n lọ sunkún bá pírẹsidẹ́ǹtì Bẹ̀nẹ̀. Kọ́mọ pè ọ́ lẹ̀. Mo sì fẹ́ máa ń kú tọ́nu gbogbo àwọn alágbára bẹ̀ mo ti lọ bá fọkẹrẹ balẹ̀. Àbáàsì sọ fún Sunday pé kó fọkàn balẹ̀. Wọn ò ní gbé wálé. Tí Ọlọ́run bá ṣe, tí Bọ́lá bá di president, ní ń gbà ọ́ lẹ̀ lọ́wọ́ ẹ̀. Ṣé mo fẹ́ kọ sàdéhùn pé tó bá dolúbàdàn?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá mi ò sàdéhùn pé tí mo bá dolúbàdàn. Ó ní tí Ọlọ́run bá ṣe, tí Bọ́lá bá di president, lẹ́yìn tọ́lọ́run ó sì ṣe, ó sì ti ṣe. Nígbà tó wá ṣe, bàtí bàbá mi dolúbàdàn, mo wá ní bàbá, mo ti ń pẹ́ lẹ́yìn òdì. Ọdún kẹrin rèé. Ilé sí ní tí bàbá yìí bá di president. Kan lójú. Ó ní Sunday, mo ní bàbá mi jókòó lẹ́gbẹ̀ẹ́ gbẹ̀sẹ̀ mi ń bí àyà. Ó wá mú lẹ́gbẹ̀ẹ́ olóyè ìyàwó rẹ̀, Ìyábọ̀dé lọ́yà. Ìyá mi wá bọ́ lẹ́gbẹ̀ẹ́ oyè, ọbọ̀ sí lọ́rùn. Ó lọ wálé láìpẹ́ yìí. Bàbá wa pè mí lọ́jọ́ Jímọ̀, ọjọ́ Jímọ̀ tó lọ yìí, ọjọ́ àánú, ọjọ́ oore lọ́dọ̀ Ọlọ́run. Ní nǹkan bíi aago 10 kọjá ìṣẹ́jú 3 géré ni mo wà ń Kútọ́nù. Bàbá mi wá pè mí. Sunday, mo ní kábíyèsà, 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 ń bọ̀ wà. Mo ní mo wà lẹ́yìn odi náà ni. Ó ní di ẹrù rẹ. Mo wà lọ́dọ̀ president. Gbogbo ohun tí mo bá tí ọba ṣe, mo ti ní ó ṣe tiẹ̀ fún mi. Ó sì ti ṣe. Gbogbo ẹni bá wá dá ọdún sọ pé mi bàbá rẹ̀ Rasidi Ládọjà mo ní ọmọ bọ̀lé. Ó ní máa bọ̀ báyìí báyìí báyìí, èmi yóò sì débàdàn lọ́jọ́ Sátidé. Bàbá débàdàn, ó èdè ni mo ní bàbá, mò ń dẹrù mi lọ́wọ́ ni. Mo wá gbéra láàárọ̀ yìí.
Ẹja gbọ́ ti tọ́ à. Ẹja gbọ́ náà jàre.
Èmi lọ bí tó wù ọ́, ẹni bá dún ọdún pé bàbá rẹ̀ sunú ilé rẹ̀ ń bàdàn tí mímì ò ní mì sí ọ. President ti mẹ́mẹ́ yóò bá dé. Bàbá rẹ̀ sì ni, mo sì ti lọ bọ́ dọ̀bálẹ̀ bá. Ó sì ti ní òun fi Ọlọ́run lẹ̀, kò sí ẹnì kankan tí ọ̀bọ̀ ọ̀gàn. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sọ pé mi bàbá rẹ̀ mo ní ọmọ bọ̀. Gbogbo òrò yìí bẹ̀rẹ̀ sí gbé. Mo wá dúpẹ́ fọlọ́
Koiki Media bringing the world closer to your doorsteps, today being the 25th of January 2026. Ẹ pé Koiki Media sí.
Bàbá mi ò jíjọ kan kí n rí orí pé mo lè padà wá lù. Gbogbo ètí mò ń wá ń gbà yẹn, mò ń fagídí wá lọ́lá bàbá mi Olúgbọ́n. Bàbá Olúgbọ́n ò ní mọ̀ bọ̀. Ẹni bá dọ̀ọ̀dún bí bàbá yìí sọ ìdùnnú ní ọ̀sọ́ pé ṣùgbọ́n tí ìyẹn ju ẹ̀ tán o. Ṣùgbọ́n wíwá tó ń wáyìí mọ ọkọ̀ náà tí ẹ̀ mọ wọlé ọmọ jáde. Mi wá nígbà kan péjọba ìní ọ̀yẹ́jú. Mo wá ń pe bàbá mi lójúmọ́, kábíyèsí Olúbàdàn. Bàbá mi, mo send message bẹ́ẹ̀ mo ń send sí bàbá òní, mo ń send sí gbogbo wọn, mo ń send sọ́lọ́wọ́. Bàbá mi ẹ mọ́ wọ̀ràn. Mo tún wálé. Mo wá ń send sí bàbá mi Olúbàdàn. Mo wá dìde àrùn àbíjẹfà. Mo tún kí kábíyèsí Olúwa, mo ní kí yín ni. Ó ní bẹ́ẹ̀ mi àti ẹ̀ṣẹ̀ kíra wa. Olúwa mi, mo ní kí yín ni. Mo kí ìyá mi lọ́yà Ìyábọ̀dé. Ìyá mi, mo ní kí yín ni. Ó ṣe dáadáa lẹ́jí mà. Torí àwọn ọ̀fọ́màntì tèmi náà sọ fún mi lọ́dọ̀ Olúbàdàn pé bàbá ń lọ ọ̀dọ̀ pírẹsidẹ́ǹtì. Torí rẹ̀ ní sí ń lọ. Ṣùgbọ́n ìwọ sáà mọ̀ kí. Ibi tí mo wá lọ ni pé ọjọ́ tí mo ti kú òǹlù yìí, àwọn bàbá àfa yìí ò fi mi lé mi lẹ́nu.
Ọmọ ń pè mí
Lójúmọ́ la dúró ẹ̀ ṣàdúrà.
Ilẹ̀ sẹ́ni owó àkàwọ̀ kan sí.
Tí wọ́n bá ti wá jókòó fún ọ lówó, owó rẹ̀ ní fún fún. Buhari ti ti gbogbo àkáǹtì. Ó lé mi kú òǹlù. Ọmọ mi kan bẹ wọ́n ń pè ní Sami Ìjàpá, òun ló tún léṣe. Òun ló tún léṣe, Sami Ìjàpá ló tún léṣe. Buhari ti bá ogun ẹ̀jẹ̀ ẹ̀kú mọ̀ bàbá, ọ̀pá yẹn, ọ̀pá dògán, ọ̀pá bàbá bàtà, ọ̀pá nǹkan jẹ́. Àwọn bàbá yìí, wọn ò wá pinnu lélẹ̀. Wọ́n wá ń bá mi bẹ lọ́run dojúmọ́. Bàbá wọn á pè mí pé àní máa padà wálé sẹ́. Ẹni tí ó dìde tí ó lọ bọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn alágbára Nàìjíríà tó sì ní ọmọ bọ̀ ńlé. Ọlọ́run ó pè dìde fún ọ. Ọlọ́run wá kan bàbá mi Olúbàdàn. Ẹ wá bá ń pè lọ́run pé kí ẹ̀mí bàbá mi Rasidi Adéwọ̀lú Ládọjà kọ́lọ̀ bá gúnlẹ̀ mi náà. Kọ́mọ bá kankan rẹ̀ jẹ́, kọ́mọ lè kó ní ẹrù ẹ̀. Ọlọ́run jẹ́ kí gbogbo.
Ẹ̀mí àwọn ọmọ bàbá Rasidi Adéwọ̀lú Ládọjà Olúbàdàn kẹ́mi wọ́n kù. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu kọ́ lọ́wọ́ pa wọn. Kọ́lọ́ jẹ́ wọ́n rí gbàgbé. Kíjọba yẹn ìjọba Nàìjíríà wọ́n bàjẹ́ wọn. Kọ́lọ́n ṣe gbà sí wọn, kọ́lọ́n ṣe nípa ó gbà sí bàbá mi lẹ́nu láti yọ̀ǹda mi. Gbogbo tó máa ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́ máa ń yọ̀ǹda. Gbogbo tí bàbá Ahmed Bọ́lá Tinubu máa ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́ máa ń yọ̀ǹda. Lásìkò pé ọjọ́ tí mo lọ́jọ́ tó yọ̀ǹda mi kọ́lọ́. Bàbá yẹn yọ̀ǹda mi kọ́lọ́ mi o. Gbogbo ẹrù ìyàwó àtọmọ kún un. Ẹ lọ bá wọn lo èkó mi lé wọ̀lú. Gbogbo dúkìá ti bàjẹ́. Gbogbo lẹ̀mí náà ti bàtà. Gbogbo dúkìá mi náà ti bàtà. Mo kọ́ lọ́mọ. Àwọn ọmọ tó wà ní ọmọ tó ń tẹ̀lé mi.
Amina. Amina.
Sọ́lẹ̀.
Wọ́n ti sọ dídí àdúrà fún wọn.
Tí mo bẹ̀rẹ̀ ọ̀hún fún ìsìn pé ẹ bá múra sádùn àyẹn fún bàbá mi Adéwọ̀lú bàbá gbà òkú ìjọba.
Koiki Media bringing work closer to your doorsteps. Alága ọdẹ.
Ẹ mo rí ń jàre, mo rí. Mo wà pẹ̀lú Masberry and bíbáyìí.
AY mò ń dúró. Koiki Media bringing the world closer to your doorsteps. Ẹ máa bá wa ká lọ.